Ó tiẹ̀ da ibi lọ wà. Ó tiẹ̀ sọ ọ̀gbọ́ngbà tí mò ń pariwo rẹ̀ tó mò ń pariwo ya mo jèrè, mo jèrè, ya mo jèrè, mo jèrè, ya mo jèrè, ẹ ní jèrè.
Ẹ ní jèrè.
Ẹ ní jèrè.
Ìwà ń ra rẹ wẹ̀ ní jèrè. Kàn mí pẹ̀lú rẹ̀ àró.
Olórí burúkú wo náà ní wá láti Èkó tí wọ́n rí wà tiẹ̀ tẹjọ́ ní mọ́ra yín náà.
Wọ́n yà jẹ́ mi gbọ́ kàkàkàkàkà bí. Ẹ́ pẹ̀sì rún kí n wọ́n rẹ́ni yìí wà látẹ̀kọ́ ìyẹn gangan èso ń wò. Omi gbẹ̀rú sí yíra nílùú Èkó ìyẹn kílákílá jẹ́ dáyádáyà yẹn. Òun gángan ni o, èyí yẹn lẹ̀ pósítẹ̀ kiri yẹn gángan òun wọ́ àtọ́gbàlù yìí yí wa rí.
Mo rò kórè rẹ̀ ò gbádùn, òun lẹ́mc pàdé ẹ̀. MC ṣé bí wàá lọ sọ pé èèyàn gíga ẹ ọjọ́ ìbá sọ lójú kòkòrò MC níbo ló fi Koko Zaria sí?
Ọ ẹbí sí
Ṣé ẹ Koko Zaria ọ̀gá jẹ́ MC lọ, ó ti jẹ́ MC lọ mú, ó lè ní ọ́ sọ́rí wọ́n mo tẹ̀sí wà inú bí mi àti wọ́n o àti ìyá rẹ o. Ṣé bí Òṣòdì lọ ti fẹ́ máa lọ jẹun nísì? Bóyá kí n rán wọn sí ọ sóṣòdì. Iṣu ni o, epo àti jíjẹ àti mímu tí mo kó wá bí mo fẹ́ gbà lé ní, mo fẹ́ gbà lé ní. Tí ìbá kú sí bí kan pa
Kú níbẹ̀ yìí, tíṣọ̀gbọ́n pa ẹ́ níbẹ̀ yìí, jàrá pa ẹ́.
Mo dáràn, mo dáràn. Ìfẹ́ lẹ́yẹlé kọ́ lélẹ̀, ìfẹ́ àṣà gidi lélẹ̀, àṣà tó lè sáyàn pa.